Breaking news, breaking news! Wọ́n mà ti jí kábíyèsí gbé o. Kábíyèsí Òkun lẹ̀ ń wò yẹn o. Kábíyèsí Òkun lẹ̀ ń wò yẹn. Wọ́n ti jí kábíyèsí gbé o. His Royal Majesty Ọba Ògúnyàndá Ìlúfẹ́milóyè Okoleko àbí Okoleko ní, mi ò mọ̀ pé o, has been kidnapped o. Òkun is bleeding ni o. Wọ́n tún ti gbé kábíyèsí mi, wọ́n tún ti gbé kábíyèsí mi. Wọ́n ní wọ́n wọlé nǹkan bíi aago 12 ni wọ́n wọlé sí ààfin kábíyèsí, ni wọ́n da ìbọn bólẹ̀ pàpàpàpàpà, pàpàpàpàpàpà. Everybody yá dànù, everybody. Bóyá wọ́n ní target láti wá mú kábíyèsí ni o, bóyá kábíyèsí kó sọ́wọ́ ni o, èmi ò mọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ní èní 15th of May 2025, wọ́n ti gbé kábíyèsí wọgbó o. Orí adé sùn ta là ń gbọ́ o. Orí adé ti sunú gbó báyìí. Kọ́ lọ́run ṣàánú fún wa. Adé ń pariwo fẹ́yìn bàbá yìí. Ẹ wo, ẹja ṣe ṣòjàre, Ọlọ́run á ṣe wọ́n ní rírí. Ó yá, ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí sòmí yìí bá bá yín. Ó ti lẹ́tìkẹ́ burúkú burúkú báyìí. Tó bá ń gbọ́ àṣírí tú o, àṣírí tú o, àṣírí tú, kí ni máa fagùn fagùn fagùn? Wọ́n kọ́kọ́ fi elastic sí, wọ́n fagùn, wọ́n fagùn, àfi pẹ́ẹ́ wọ́n kàn fàájà ni. House of Assembly, wọ́n ti fàájà fúnra wọn. Ògún gbọ́. Èwo nínú ẹ̀yin ìyá yìí lọ ṣe àdúrà? Èwo nínú yín ló lọ gbé ẹbọ? Ẹ jẹ́wọ́ fún mi, mi ní sọ fẹ́ nìkankan. Èwo nínú yín ló lọ gba àwẹ̀ wípé àwọn olóṣèlú yìí wọ́n ṣáà máa tú àṣírí ara wọn ní? Wọ́n ní mi ń gba project lọ́wọ́ Tinubu bíi 1 billion, bíi 2 billion. Èmi kọ́ ni mo sọ o. Wọ́n dẹ̀ ní kí Tinubu tó débẹ̀, wọ́n ní bíi 200 million ní project tí wọ́n ń gbà tẹ́lẹ̀, even less than 200 million. Ẹni tó sọ wà bíbí máa rí fídíò ẹ̀ wò. Don't take me for my words o. Ara wọn ní house náà ló sọ o. Nítorí wọ́n á fi project tí wọ́n wá ṣe ní constituencies wọn ni kò yé mi o. Tẹ́ bá wá mọ project tí wọ́n ṣe, ẹ lè kọ sí comment section. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn ní number two. Number two video, wọ́n ní àwọn tí wọ́n rán láti Lagos State, àwọn civil servants tí wọ́n kó lọ sílùú òyìnbó wípé kí wọ́n lọ ṣe training, wọ́n náà ti jápa. Àwọn civil servants pé ẹ lọ ìlú òyìnbó, ẹ lọ ṣe training, wọ́n náà ti jápa. Wọ́n ní wọn ò rí wọn mọ́ o. Barrister dẹ̀ kọrin ayi, ladies and gentlemen, kíní kan tó sọnù bẹ́ẹ̀ làwọn Túndé Bàlíngà mi títí, ọpẹ́lọpẹ́ body parts tó mú dání sóhun ló yẹ ká fojú kan Bàlíngà o. Ṣáwọn civil servant wọn mú body parts dání ni? Tó wáyé pé wọ́n jápa for good náà ni, bóyá ká lu orin bàbá mi Kollington Àyìnlá. A ní kò máa sẹ́ni tó sọnù nínú wa, kò máa sẹ́ni tó sọnù nínú wa o, káwòrán ni wọ́n sẹ́ o, òye ẹ jẹ́ káwòrán ni wọ́n torí tí àbára jò, kò máa sẹ́ni tó sọnù nínú wa o. Ṣé wọ́n sọnù ni àbí wọn ò sọnù? Ẹ bá wa send àwọn picture wọn síta, ká gbé síta pé missing guys. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n ya dànù. Ẹlẹ́ẹ̀kẹta, ara project tí à ń sọ fún yín, òun náà ni eléyìí. Máa show stadium, bí stadium ṣe rí fún yín nísìn, ojú máa gbà yín tì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tá bá wá kú òǹbẹ̀, a lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni kan tí àwọn Fúlàní lọ bá níbùbá sínú igbó fún. Wọ́n gun, wọ́n gun, wọ́n gun. Gbà tí ò wọlé, ẹ máa rí nǹkan tí wọ́n ṣe fún un. Bí a kọ́kọ́ bẹ̀rẹ̀ látàwọn ọ̀dọ̀ àwọn tí transformer wọn bàjẹ́, ẹ mẹ́ka kọ́kọ́ bẹ̀rẹ̀ ńbẹ̀. Ẹ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá yìí, kọ́kọ́ já wa síná bó ṣe ń lọ. Èmi pé mi like owó, àmọ́ like owó. Ó kàn yẹ pé owó tèmi, mo máa ń ṣiṣẹ́ rí ni. Èmi ò kí ń lu jìbìtì. Tí mo bá fẹ́ dáko ń sìn mí ní kẹyà mi nílẹ̀. Èmi ń ṣe 419. Tí mo bá lówó tí mo fi ralẹ̀, màá ralẹ̀. Tí màá dé, tí màá dẹ̀ sí, màá gba kámú. Ẹ̀ṣẹ́ ìpàṣẹ $1 ni máa ń wọ̀ tó pé mo ò ní ṣe jura mi lọ ni. Ìgbà tí mi tí rówó ra fóònù tó dáa, ẹ mo bí picture mi ṣe, bí fídíò mi ṣe máa rí. Ìgbà tí mo dẹ̀ rówó ra fóònù ní èmi kankan, mo rà wọ́n fún mi fún birthday. Àṣírí tú o. Ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí.
Ẹ jẹ́ kí n fi dá yín lójú.
Ẹ fi dá wa lójú.
Ṣe rí iṣẹ́ National Assembly? Ó yé mi.
Tọ̀.
Now let me say something here.
Say it.
Mo dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́.
Ẹ máa gbọ́ o.
There is no honourable member in the National Assembly as of today. Quote me anywhere, and I'm saying it publicly. Tó bá jẹ́ honourable member, even from this federal constituency, we have nine honourable members from Osun State.
Kí ló wá ló ṣẹlẹ̀?
Kò sí honourable member kankan as of today látìgbà tí Tinubu ti débẹ̀ tó ní constituency project less than ₦1 billion. Ṣẹ̀rí tẹ́lẹ̀ kò pọ̀ tó yẹn.
Èló ni tẹ́lẹ̀?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni. There is no honourable member tó bá lọ sàbújá lónìí, bóyá wọ́n ṣe yọ subsidy táwọn governors wá ń rí more funds, làwọn senators and honourable members náà ní more funds. There is no honourable member in Nigeria today who has a constituency project of less than a billion.
Ah, one billion.
Quote Me anywhere. So when you see an honourable member tẹ ránṣẹ́ tó bá ń ṣe nǹkan, ẹ má rò pé owó ọwọ́ ẹ̀ ló fi ń ṣe o. Ṣe rí President Bola Ahmed Tinubu, in his wisdom, wọ́n fẹ́ jẹ́ kí ayé kó káwọn èèyàn kó rọrùn fáwọn èèyàn bá a ṣe ní rọrùn dé náà lójúkò. And you know what he did? He increased the allocation, the constituency project from honourable members. Tẹ́lẹ̀, tó bá wá látọ̀ṣun, honourable members from Ọ̀ṣun, their constituency project before, constituency in capital, was less than 200 million. As of today, there is no honourable member from Osun State. Quote me, Ọlọ́run Honourable Wole Oke is now in our party. The party can make findings. There is no honourable member in Osun State who has a constituency project less than 1 point, less than ₦1 billion. Now, there is no senator of the Federal Republic of Nigeria tó ní constituency project less than ₦2 billion.
Hey! Àwọn èèyàn pariwo.
We are not exposing anybody, but these are facts.
Wọ́n láwọn ò expose wọn, wọ́n láwọn ò tú àṣírí ẹgbọ́n ní we are not exposing anybody, these are facts. Ẹ̀yin honourable member yẹn, ẹ̀yin honourable members yẹn, mo doubt ẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni, mo náà come outside, ẹ wá tákùn tí màá yìí sọ. Tó bá ẹ ń para yín ni, tó bá yẹ pé rọ́ ni ló ń pa, ẹ bọ́ ọ̀tá, ẹ wá tákù ẹ̀. 1 billion, 2 billion, ẹ ṣe bẹ́ẹ̀ rí abẹ́ẹ̀ rí, wọ́n lè ń gbà less than 200 million tẹ́lẹ̀, Tinubu wá ń fún yín ní 1 billion. Wọ́n ti fi dòdò ha yín lẹ́nu, ẹ lè sọ dòdò. And ìyẹn tẹ̀kọ́ ní issue bí tẹ́ ti ń ṣe lẹ́ ti ń jẹ. According to what you will say, project wo lẹ ṣe? Mo believe pé every bí Nàìjíríà ṣe rí nísìn, every constituencies tẹ́ bá wà, ó jẹ́ kí security kò jẹ́ yín lógún. Báwo ni security ládùúgbò yín jàre? Ẹ̀yin tẹ́ ń wò mí, báwo ni iṣẹ́ ààbò ló àdúgbò yín? Báwo ni iṣẹ́ ààbò ládùúgbò yín? Ṣàdúgbò yín, ṣé àwọn honourable members yín, ṣé wọ́n abájọ tó bá fẹ́ dìbò ẹrẹ́dẹ̀ àti ṣe anything kẹ́lẹ́ bá a débẹ̀? Gbogbo ẹ̀ náà lórí irọ́ ni. Irọ́ ló bá dé alájì, irọ́ ló bá dé alájà. Ẹ parọ́ kú, ẹ parọ́ kú. Àní ẹ má jẹ, àní ẹ má jẹ, má bàyè tiwa jẹ́ là ń sọ fún yín. Àní ẹ má jẹ, ṣùgbọ́n ẹ ṣe tó tára àlùfẹ́ tí ẹ bá ṣe security sílùú as your first project ní. Ẹ wá àwọn tó lè tó ní nǹkan lọ́wọ́, wọ́n wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n ń bẹ̀rù, wọ́n ń bẹ̀rù ni. Tí wọ́n ti pé wọ́n ń bẹ̀rù ni pé ẹ̀yin ìjọba ẹ tún lè mú wọn bọ́tẹ́ ìfọwọ́n bá rán wọn níṣẹ́, ṣèlú máa le báyìí. Wọ́n ti ń gé orí, wọ́n ti ń fá ọmú, wọ́n ti ń fá ọyàn. Jẹ́ ń pa yín lẹ́rìn díẹ̀. Daddy mi, ṣe rántí wọn.
My 7-year-old grandson called me and said, "Grandpa, tell me the truth. Why did they call you Liar Muhammad?" I looked at him. What do you say to a 7-year-old son? How do you explain politics to him? So I said, "No, don't mind them."
Ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ̀yin tẹ́ bá mọ oríṣi mo gbà báyìí ní Láyà Muhammed, ẹ bá mi kọ sí comment section. Àwọn ń kọ́, ẹ dákun, bo ni Láyà Muhammed wà? Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, òun ló nílé ayé.
Mo mọ̀ mú fídíò Babaláyà Muhammed, mo mọ̀ mú fídíò yẹn wá fún yín ni. Wọ́n wà láyé, wọn tí kú o. Many people rántí wọn mọ́. Bí yé sọ̀rọ̀ wọn yìí sì máa wá sí memory ẹlòmíì tó má dẹ̀ wo fídíò yìí tó ń rántí tẹ́lẹ̀ mi bá rí fídíò bàbá yìí nìkan ó lè. Ẹ̀yin tẹ̀ ń wò, ṣé pèlè fẹ́ ṣe àbádùrà fún bàbá Láyé Muhammed láyé Buhari, tó di pé grandson wọn wá bí wọ́n pé, "Why are they calling you Láyé Muhammed?" Wọ́n ní, "Don't mind them." Àwọn ọmọ yín, wọ́n padà gbọ́ lẹ́nu àwọn tó máa lọ sí school, tó máa pa àwọn ọmọ ọmọ yín ni àbáwọn ọmọ yín, àwọn yẹn padà máa ṣàlàyé fún wọn. Ẹ̀yin lẹ sọ pé don't mind them, àwọn èèyàn padà ṣàlàyé fún wọn. Ẹ ti gbọ́ now. Ẹ jẹ́ ká lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ ká lọ sí ṣọ́ọ̀ṣì ni. Ẹ ká tó lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ bá mi mo ní ẹ bá mi dáná Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS, ní àkọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ jowó sílé. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó rèé o. Ṣẹ́yà àpòtẹ́ ń wò yìí, Tap Tap Send, tẹ bá wá rántí lo Abiola TTS ní àkọ́kọ́, òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ promo code yín, ẹ gba bonus. Ọlọ́run, lákòókò tẹ bá kọ́kọ́ lò, ẹ gba bonus. Ẹ dákun, ẹ ṣàánú mi. Tó bá yọ̀ fún yín, kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ wò ó, anywhere tẹ bá wà, bá tẹ fẹ́ jowó sí Naija, fast and reliable ni o. Ọlọ́run ọba gbádùn ẹ̀rẹ́ tí ẹ̀dẹ̀kẹ̀rẹ́ kò lẹ́gbẹ́. Ẹ má gbàgbé láti lo Abiola TTS as promo code o. Ẹ ní ṣòfò. Ẹ tẹ́tí bá mi lò, ẹ ṣé, mo dúpẹ́. Bá mi pè sínú contact yín. Oṣù yìí kò tí ì sẹ́mẹ̀ǹgẹ̀ díẹ̀ díẹ̀. Mò ń wo point mi lọ́dọ̀ mi bíbí yìí o. Oṣù yẹn ò tí ì gbẹnu sókè kò. Oṣù eléyìí ta wà yìí, last month, ẹ pé mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Last month eléyìí kò tí ì gbẹnu sókè dáadáa, ó sì ń dá. Ẹ jẹ́ ẹ wo ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn tí tó lọ sẹ́yìn tó samanga orí ẹ̀. Ẹ tó ṣépè fún wa láfíríkà òye mi.
Láti ṣe kí ẹ bá gbiná sí. Ìwé mímọ́ kọ wípé iná síwájú Olúwa ojú àwọn ọ̀tá rẹ̀. Mo sọ iná Ọlọ́run kalẹ̀ síwájú gbogbo agbára tí kìí ṣe tọlọ́run lórí transformer yìí pé ẹ máa gbiná sọnù.
Amen. Àmín Jésù. Lọ́kọ̀tọ́lọ́ba.
Ló bá jẹ́ bẹ́ẹ̀, ní orúkọ tó ju gbogbo orúkọ lọ mo pè. Akọ wípé a fún wa ní orúkọ yìí tó ju gbogbo orúkọ lọ. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin iṣẹ́ òkùnkùn, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, oṣó àti àjẹ́, agbára tí ń jà mú transformer yìí, ó yẹ wọlé lọ.
Amen.
Jésù Kristi.
Oh, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín Jésù. Ẹ má rẹ́rìn. Àmín Jésù. Amen. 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 Everybody shout hallelujah. Transformer tó bá ẹdùn náà, wọ́n ti sọ fún, wọ́n ti pe ẹ̀mí òkùnkùn tó wà nú ẹ̀ pé kó jáde ní èdè Yorùbá. Kí ló tó tún sọ fún ẹ̀mí òkùnkùn lédè English? Kí ló tó tún sọ fún ẹ̀mí òkùnkùn lédè English pé kó jáde? Transformer tó bàjẹ́, I command there, let there be light. Ẹ jọ̀ọ́, yẹn tẹ́ bá mọ àdúgbò tó ti ṣẹlẹ̀, tẹ́ bá tó bá mọ yẹ gbàdúrà yẹn tán, tó pé transformer yẹn ó kàn tàn, ẹ jẹ́ kí n mọ̀. This is what we are saying. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba project ọ̀ràn, ẹ ti jẹ́ káwọn èèyàn kan má lè think dáadáa mọ́. Transformer bàjẹ́, wọ́n wá command, let there be light. Ẹ̀mí òkùnkùn yọ transformer lẹ́nu. Àdúrà wà tíyàn máa ń gbà. Ẹ̀yin Christian, I am not against you. Muslims, I am not against you. Oníṣẹ̀ṣe, whatever, I am not against you, but there's no àdúrà tó lè finá sínú transformer. Mi wàá mọ̀ tẹ́yìn tẹ́ ń wò mí bá mọ àdúrà tó lè finá sínú transformer o, ẹ lè jẹ́ kí n gbọ́. Àdúrà let there be light fún transformer tó ti bàjẹ́. Àwọn ìjọba yín ló yẹ kẹ́ ẹ kẹnu sí, àwọn ló yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀. Now watch, this is not stadium.
Ah. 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 Ah.
This is almost unbelievable. This is the National Stadium, Surulere, Lagos, in a state of abandonment, gradually rotting away.
Kai.
This is a stadium that has produced great men and women over the years, has been used for local and international sporting activities. Totally abandoned and gradually and gradually fading into history. Ah, who has done this to us in this country? What is happening? Why? This is unbelievable. Ah, ah, ah.
Now, National Stadium Sùúrùlérè nìyẹn. Wọ́n tó bá jọ́ mi Èkó tẹ̀mọ́ National Stadium Sùúrùlérè yìí, báwo ló ṣe rí nígbà kan? Bá mi kọ sí comment section. This is National Stadium ní Sùúrùlérè. Ṣé a need àwọn prayer warrior náà kó lọ bá wa gbàdúrà kí àwọn block tí wọ́n ń yingi, tí wọ́n ń yẹ̀rẹ̀ dànù yẹn, kí wọ́n parapọ̀ padà? Until we know how to do the best thing for ourselves before we can get the best. Until bàtà bá mọ̀ láti sọ fún àwọn wèrè yìí tí wọ́n ń ṣíwájú wa, because sometimes I call them wèrè lè gbígbà mí náà, máa tún sọ pé ẹ̀yin bàbá wa, because imagine National Stadium ní where great men and women are produced. Àbí ọkì sọ pé we are produced, because I am not sure if they are still producing great men and women there again. Ẹ wo bó ṣe rí, wọn kọ́ mi ìkun yìí tó dẹ̀ wà ń bẹ̀, wọn ò rí túnṣe. Àwọn àpàbára pàìpàì, àwọn arúgún ọmọ. National Stadium nìyẹn. Ọ̀rọ̀ tí ì kàn wọn ò tí mọ̀ pé yẹ kán túnṣe nísìn. Kò sí wàhálà, mú bọ̀ wá báyìí. Ó ní 30% of Lagos State civil servants sent on training abroad didn't return, they ran away, commissioner report. 30% àwọn tí wọ́n rán lọ sílùú òyìnbó láti lọ ṣe training ni wọ́n sá lọ. Why tí wọ́n fi sá lọ? Why tẹ́ rán wọn lọ sílùú òyìnbó lọ ṣe training? Why tí kò sí àyè fún training ní Nàìjíríà? You guys are wasting money. Wọ́n ti ṣépè fún yín. Civil service, civil servant ń lọ sílùú òyìnbó lọ gba training. Training kíni? The training is for what? Kí ni wọ́n fẹ́ kọ́ wọn? Training kí ni wọ́n lọ gbà? Ṣe pẹ́ lálàáfíà, ẹ gbádùn dáadáa. Wọ́n lọ gba training láti ṣe kíni? Training of what? Ẹ wá náà jápa, wọn ò ní jápa. Wọ́n á jẹ́ kẹ́ ẹ bá yé àwọn jẹ́, wọ́n á jẹ́ kẹ́ ẹ kó bá wọn. Wọn ò ní jápa. Ẹ wo ẹ ọmọ ìyá mi, bẹ́ẹ̀ ṣe lọ yẹn, ìfẹ́ àlọ́ lámilámi ní Nàìjíríà is a country where NEPA are using generator. Ẹ mọ̀, ẹ tí dé ọ́fíìsì àwọn NEPA rí pé bóyá wọ́n jáná yín o, àbẹ́fẹ́ lọ sanwó náà o, ẹ bá àwọn NEPA tí wọ́n tan generator. Even federal government of Nigeria, President Bola Ahmed Tinubu ní Abuja, tó promise wa wípé táwọn bá wọlé o, a máa fún wa 24 hours electricity. Daddy mi ti lọ ra solar. Solar ni wọ́n padà lọ rà. Ọ̀gá mi general táwọn kìíní gbé, táwọn agbésùmọ̀mí gbé. Nigeria is a country where army, even civilians contributed money to pay ransom láti gba army general. This is the country we found ourselves. Adẹ̀ ní ẹja pín pọ̀ fún ọ̀títọ́ sí gbẹ̀gì, kò yí ẹ̀yin gan mọ́. Inú òbí mi sí yín because mo mọ̀ pé kò yé yín mọ́, ó ti sú ẹ̀yin náà, ẹ ẹ̀ mọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe mọ́. Now let's go to this man. Ẹ káàbọ̀ sà.
Gbogbo ọmọ Nàìjíríà, orúkọ mi ni Ògúndíyà.
Ògúndíyà.
Matthew, ọmọ Ọ̀yọ́ State ni mí, ní area Òkè Ògùn, ní Tẹ̀síwájú Local Government, nílùú Gbójàyè. Inú oko mi ni mo wà ó, tí mo ní mo wá wòko lábẹ́ gímbì igi tó dúró yìí. Níbẹ̀ ni àwọn bòròró ni wọ́n wá sápamọ́, àwọn mẹ́rin.
Àwọn olórí
Bí mo ṣe ní mò ń wọnú oko bọ̀, ibi tí wọ́n ti wá attack mi nìyí. Wọ́n ṣá mi ládàá ní gbogbo orí. Nígbà tó ṣá mi ládàá tí mò ń drag àdá, ó ń nà mí ní kùmọ̀ ní gbogbo ọwọ́ yìí.
Condemn ọwọ́ yẹn.
Ó bà ọwọ́ yìí jẹ́. Nígbà tí mo gba àdá lọ́wọ́ ẹ̀, mo gba kùmọ̀, ló ṣẹ̀ wá yọ ọ̀bẹ, ó gún mi lọ́bẹ nínú níbí báyìí.
Ọlọ́run ló jẹ́ ká tó ṣe RIP mi o.
Ó gún mi lọ́bẹ látẹ̀lé ọwọ́, kò wọlé.
Wọlé.
So gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, má jẹ́ kí ìyà ó jẹ mí gbé o. Mo ní ìdájọ́ òdodo lérí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, torí lágbára kan, ràn mí lọ́wọ́ o. Inú oko mi mọ́ wa, oko mi ní gbogbo bí yìí o, gbogbo bí yìí oko mi ni o. Pákí ìyá mi ni o. Ìyá mi ló ní pákí eléyìí. Pákí tó wà níbi pákí ìyá mi lélẹ́yìí o. Ìyá mi ló ní pákí yìí. Èmi mo ní gbogbo oko tó wà ládùúgbò yìí. Ibi tí wọ́n wá sapamọ́ ni o. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà, mo ní ìdájọ́ òdodo, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn mẹ́rin ni wọ́n wá, tó jẹ́ pé nígbà tí wọ́n gbé mi ṣubú, wọ́n fẹ́ dúnbú mi, tí mo tún ráyè dìde, ó fi kùmọ̀ fọ́ mi ní gbogbo orí. Nígbà tí mo padà aládàá gbà lọ́wọ́ ẹ̀, èmi náà ṣe aládàá, ló fi jẹ́ parí ẹyọ kan múnú wọn, àwọn yòókù ti sá lọ. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o.
Ẹ̀yin èèyàn mi, bọ̀dá mi láwọn fẹ́ dájọ́ òdodo Nàìjíríà ṣá máa rí táwa máa rí, bá wa kọ sí comment section. Ṣe pé tí bàbá yìí ń sìn, tí ò bá dira, tí ò lókìgbẹ́, bí wáyé tún pa òun náà sóko nìyẹn. Wọ́n lọ bá sínú oko kalẹ̀ di olóko. Wọ́n á ti máa wò pé ó ti ń bọ̀, ó ti ń bọ̀, èdè ló ráyè mọ́, èdè làwọn máa gbẹ̀mí ẹ̀. Olórí ibú làwọn people yìí o. Olórí ẹ máa gbóòórùn orí ibú lára wọn. Ẹ máa wò pé àwọn people yìí, wọ́n ń fa gum. Ẹ lọ bá èèyàn nínú oko. Wọ́n ti wá wò pé táwọn bá gun, táwọn ṣa, tí ò bá ràn, àwọn á fi kùmọ̀ fọ́ orí ẹ̀. Kùmọ̀ lẹ́ ń wò yẹn. Ah! Ọmọ Yorùbá yẹ ká tún lọ ṣe òkí kùmọ̀ o, òkí àdá, òkí ọ̀bẹ, òkí ìbọn, ṣá tún máa lọ ṣe òkí kùmọ̀ náà ni. Àbí wọ́n àwọn olórí burúkú. Tinubu, ẹ jẹ́ ẹ pín wa. Bàbá Tinubu, daddy mi, ẹ jẹ́ kó ní kálukú máa lọ́nu ẹ̀. Àwọn olórí ibú làwọn people, ẹ jẹ́ kó ní kálukú máa lọ́nu. Àlejò gbé papọ̀ náà. Imagine, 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 ẹ ń gba 1 billion, 2 billion project. Ara àwọn project kó mọ́ project ní ara àwọn ọ̀dọ̀tí tó wà nínú gbóni, ìdọ̀tí ni wọ́n tó yẹ kó flush out ní ara àwọn ìdọ̀tí yẹn ní. Ah, bàbá yìí kú ewu, ó kú ewu. Ìkan tán mú yẹn, èèyàn ọlọ́pàá, we are watching, our eyes on you, we are watching you o. À ń wò yín báyìí. Bóyá ẹ máa fi sílẹ̀ náà ni, a máa gbé yín síta, a máa kí gbàǹjarè lórí yín. Ẹ bá wa rán lọ sẹ́wọ̀n, àbí kán lọ jù sínú omi òkun, kó bómi lọ, kó bá omi lọ ní. Imagine, wọ́n tún wá pẹ̀lẹ́ ìsìn àti màá ṣe ọdún ti pa wá o. We no go gree o, we no go gree. A máa ti pariwo ọjọ́ kan, a máa dákẹ́ náà ni. Mi ò mọ tá fẹ́ ṣe o. N tá fẹ́ ṣe gangan mi ò mọ̀. Yorùbáwùyí lórúkọ mi. Ọlọ́run, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are coming across my page for the first time, ah, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lóye lóye tí ò pé méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tiwa. Ọmọ adéwájú federal government tó bá sign ẹ̀, ọmọ adéwájú Elédùmarè. Èyí ò kí wọ́n lọ́run lọ́fẹ̀ẹ́. Ó lè kú bí 99 times 99 times years, tó bá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ̀là. Ṣé ibi tá ti bára wa, wọn lọ ń gbàdúrà fún transformer. Let them be light, I command it, let them be light. Kí iná kó ṣẹ́yọ, kí iná ṣẹ́yọ nínú transformer tó ti bàjẹ́. Ẹ̀mí òkùnkùn ló yọ transformer lẹ́nu, ẹ̀mí òkùnkùn ló bà transformer jẹ́. Ah, ta ló ṣe wá báyìí o? Ṣọpọn gèlètèrè o, tá ń dánwó eléyìí wò. Ẹ̀mí òkùnkùn. Á pe àwọn prayer warrior yìí bẹ́ẹ̀ kó bá wa lọ sí National Stadium Sùúrùlérè náà. Ẹ ṣáà bó ṣe rí, ẹ bó ṣe rí odidi National Stadium Nàìjíríà, odidi national tó pé táwọn abroad tó máa wá látà abroad náà, ibẹ̀ náà máa dé sí láti wá gbá bọ́ọ̀lù.
Tó bá fẹ́ host bọ́ọ̀lù ní síbẹ̀ náà lè máa kó wọn sí. Ojú, my eyes is pushing me for you. Ojú ń tì mí fún yín. Eyes is pushing me for you guys. Ojú báyìí ó ń tì mí fún yín. Bàbá Tinubu, àwọn tẹ̀ ń fún ní 1 billion, 2 billion, ẹ̀yin náà ẹ ní fault. Wọ́n tẹ̀ ń bá ta ó máa ń tọ́ ni, tí yóò bá tó máa dẹran ọ̀dín. Ẹ̀ ń fún wọn 1 billion for project, 2 billion for project. Ẹ béèrè pé project tí wọ́n ṣe dà? Ẹ àbẹ́yìn náà ń dọ́gbọ́n because ẹ ti mọ̀ pé wọn ò ní ṣe é. Tó bá dẹ̀ ti ṣe é, tẹ́yìn náà bá ṣe kinní kan, àwọn náà ò ní lẹ́nu ọ̀rọ̀ àti query yín. Ṣé kìí ṣe pé ẹ̀ ń ṣe ní "you rub my back, I rub your back"? Pé ẹ gbowó tó bá wùn yẹn ṣe, bá wùn yẹn má ṣiṣẹ́, ẹ yọ subsidy, ẹ bẹ̀rẹ̀ sí ní kó fáwọn gómìnà. Àwọn wo ni wọ́n inspect nǹkan tí wọ́n tẹ́ ẹ kówó fún wọn fún? Ó lè gbé, ó lè gbà, àbí ó lè gbé, ó lè gbà kọ́ gbogbo yín jọ ń ṣe. Ẹ múra sí, ẹ múra sí o. One day, one day, monkey go go market, e no go come back o. Ah, àwọn aráàlú wọn á jíjọ kan. Wọ́n bá yẹ pé iṣẹ́ náà lè fi dè wọ́n mọ́lẹ̀, ojú wọn á là ń jọ kan. Tó bá yẹ pé ẹ̀ ń tàn wọ́n náà ní gbogbo ẹ̀ pátá, ó máa látúnṣọ ńjọ́ kan. Ọ̀rọ̀ yín dàbí ìyàwó ilé ni tó fowó ọbẹ̀ lọ tajà, ń sáré owó jóná, tó kàn tí ò jẹ. Á ṣàlàyé fún baálé ẹ̀ tó bá dé. Bó máa kó pépà ajá ń sáré sínú abọ́ fọ́kọ ẹ̀ ni, á ṣàlàyé. See you on my next show. I love you. Ẹ tí tẹ̀tàn pọ̀pù lórí show yìí, kí ló dé? Ẹ ti follow mi, ẹ bá sọ̀rọ̀ sí show mi. Ẹ ti follow mi lórí show yìí. Bá sọ̀rọ̀ sí show mi náà, bá sọ̀rọ̀ sí show mi. Mò ń rí ìkọ́dù lọ́wọ́ náà. Mr. Adisa ló ń
Ilé ìyá ilé wa sùn jẹ bàbá mi lè mí nínà.
Ẹ bá mi tẹ̀tàn pọ̀pù lórí show yìí, ẹ bá mi ṣí ẹ. See you on my next show. Bye bye. I love you.
Rice wo pààyàn o.
This is Badagry market o. This is rice o. So this is Badagry market. Share, right? You see?
Rice wa ò pààyàn, rice wa ò kì í pààyàn. Àwọn ò tọ́ rice tó pààyàn, sẹ́ni tó kú o. Ẹ má bọjà wa jẹ́ o.
This is direct.
Wọ́n ti rajà direct, ẹ má bàjẹ́.
This is direct.
Ẹ má bàjẹ́.
This is the rice market. This is the rice market. You can see.
Àgbàdo òyìnbó leléyìí o. Àgbàdo òyìnbó leléyìí o. Rice tí wọ́n lọ jí. Ó ní o, ẹ bá sọ fún wọn. Rice tí wọ́n lọ jí 120,000 ní o. Rice wo pààyàn o.
Wọ́n lọ jí rice àwọn Tógò, àwọn náà fọ́ sàṣù.
Ẹ ó yá, wọ́n ti lọ rẹ̀, wọ́n fẹ́ jẹ́. Ó yẹ máa jẹ́.
Ó là ń jẹ yìí o. Ó là ń jẹ gbèsè mi lẹ́nu. Ó là ń jẹ yìí o. Ó là ń jẹ kò pààyàn ó ní òní. Òní. Rice wa ò pààyàn ní. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Kò pààyàn o.
As you can see.
Ẹ̀rọ pààyàn.
Okay o.
Rice wo pààyàn direct láti Kòtónú, kò pààyàn.
Ẹ káàsán o. Mo kí, mo fàsìkò yìí kí gbogbo wa o wípé a káàsán, ẹkújọ́ mẹ́ta gbogbo lé o. Láti Badagry láti ń sọ̀rọ̀ o. Kò sẹ́nìkan tó jẹ rice tó kú o. A fi àsìkò yìí a fi kéde, ẹ má dá wọn lóhùn, gbogbo àwọn tó ń gbé rumour burúkú. Gbogbo àwọn ọmọ Nàìjíríà mò ń bá sọ̀rọ̀ o. Mo fi àsìkò yìí sọ̀rọ̀ wípé kò sí ẹnìkankan tó jẹ rice tó kú o. Àpá lèmi ń gbé o, kò sẹ́nìkan tó kú lápá o.
Kò sí kọ́sítọ́ọ̀mù.
Kò sí kọ́sítọ́ọ̀mù tó kú o. Ẹ má jẹ́ kó fi titi wa, kó fi tiwọn, kó fi bàtà wọn tó ń ta rice jẹ́ o. Ọmọ Nàìjíríà, kò sẹ́nìkan tó kú o. Ẹnìkan ò ta, kò gbé tírélà o. Àmọ́ bó ṣe jẹ́ o, àwọn tó jẹ rice, àwọn ní Sẹ̀mẹ̀, àwọn tí kọ́lẹ́rà, rice là ń jẹ yìí o. Òun là ń jẹ yìí o. Ẹnìkan ò kú o. Ẹ má dá wọn lọ́wọ́. Ẹ wá, ẹ má ẹni tẹ́ ń fàsìkò má fàsìkò yìí sọ fún gbogbo ẹni tẹ́ ń tajà. Ẹ má wá rajà yín, kẹ́ máa tajà yín o. Lórúkọ Jésù, àníbáwọn kúkú ọ̀wọ́ wà tọmọtọmọ o.
Mummy wa, ẹ káàsán. Kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń tà?
Ní rice là ń tà.
Muna gaishe ku, salamu alaikum jama'a mu. Ga shinkafa muna Badagry muna saidawa, muna cin shi. Ga shi da muka ci shi, ba wanda ya rasu, ƙarya ne suna ta yi. Ba wanda ta rasu, ƙarya ne. Ƙarya ne, ba wanda ta rasu, ga shinkafa nike ci. Ga shi na, ba wanda ta rasu, ƙarya ne. Aka ce wai ko samu an ji an kwashe shinkafa, wai an ci shi, an rasu, ƙarya ce. Ba wanda ya ci shi. Muna saidawa, muna cin shi, yara mu suna ci, jika mu suna ci, jikoki mu suna ci, ba wanda ya mutu. Wallahi tallahi ba wanda ya mutu. Ana kuma muna kira mutanen Najeriya gaba ɗaya, ƙarya ne suna ta yi o. Ba wanda ya mutu, aka ce wai kari wai mu mu ya mutu yau. Ƙarya ne. Ƙarya ne, muna Badagry muna saidawa, muna cin shi, gashi shi da muka ci.
Ẹ̀yin náà, àwọn náà gba Haúsá, àwọn náà gba Haúsá.
Rice lẹ́ ń tà. Ẹ jọ̀ọ́ tó lọ, mo gbọ́ ròyìn wípé wọ́n láwọn èèyàn kú Badagry, ṣóòótọ́ ni? Wọ́n ní custom mẹ́jọ ti kú, ṣóòótọ́ ni?
Ṣe bí bíbá yìí kọ́.
Àdà fún yòòyà ẹ̀sán mà.
Ẹ káàsán, ẹ kú ọrọ̀ ajé.
Ẹ jọ̀ọ́ tó lọ, mo gbọ́ ròyìn kan ni wọ́n láwọn èèyàn kú Badagry, àwọn èèyàn kú Sẹ̀mẹ̀, àwọn èèyàn kú ní Àpá.
Nìkan náà ti kú Sóńgò. Kọ́lẹ́rà ló pa wọ́n ní Sóńgò, ẹnì kan kú Bàdá.
Kọ́lẹ́rà ló pa wọ́n. Àdà fún ìyá mi, ẹ ní kú ní kékeré. Mi jalè torí máa wù tu lo mi mẹ gírẹ́sì mẹ sí fìlà bí wẹ̀ndì dọ̀ tó wé mẹ́. Mi jalè torí máa wù tu máa kú tó pẹ́ fi màdìkẹ́ mẹ́dẹ́ ní hẹ̀ lẹ́sì sí yìí kọ́ bò hẹ̀ gbé lẹ́sì sà mí lẹ̀ tè mi lẹ̀ sà lẹ́sì máa kú díẹ̀ dọ́nà yẹn fi lẹ́sì tirẹ́là ló kó bó ṣe bí àwọn ni ńdọ̀ lẹ́sì tirẹ́là ló kó bó ṣe bí àwọn ni bọ̀ díẹ̀ dọ́nà yẹn fi lẹ́sì tirẹ́là ló kó tó Badagry tó Sẹ̀mẹ̀ ẹ̀yìn lẹ́sì tirẹ́là ló kó yẹn ẹ̀ mọ̀ ọjà wọn ẹ̀ mọ̀ ọjà kẹjà ẹ̀ mọ̀ ọjà Abuja lẹ̀ bíyà. Mi jalè torí máa wù tó mọ mi tó ẹ tiẹ̀ gbàbè ẹ tẹ́ kó hu kàn ẹ jọ́ torí Ọlọ́run ẹ tẹ́ ló gbá wùbè rice ṣíàwó èrè efi tó Sẹ̀mẹ̀ báàgì ṣíàwó èrè efi ẹ mi jalè bó mi jalè torí máa wù tú bó. Mummy wa, ẹ káàsán. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, a gbọ́ pé àwọn èèyàn kú Badagry, pé èèyàn 30 ti kú láàárọ̀ ẹ̀, ṣé òótọ́ ni àbí irọ́ ni?
Irọ́ ni o, rumours ẹlẹ́jẹ̀ ni o. Kò sí nǹkan tó ń jẹ́ pé èèyàn kú o, anybody ò kú o.
Àwọn tó kú ní Sẹ̀mẹ̀, kí ló pa wọ́n?
Àwọn tó kú Sẹ̀mẹ̀, wọ́n lọ jọ́jọ́ ọlọ́jà, wọ́n lọ fọ́ ṣọ́ọ̀bù, lọ fọ́jà seven bag.
Seven bag.
Ẹni tó dẹ̀ ní ó fi ọ̀sẹ̀ 2 ká fi pariwo fún wọn pé owó òrìṣà ni o. Ghana láti lọ gba owó òrìṣà o. Wípé kan kò kalẹ̀, ó fún lọ́sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 pé kò kó fún ọ ló fi lọ ṣe nǹkan sórí ọ. Àwọn àbókí tó jiná ní Zongo náà kò dẹ̀ dé Sẹ̀mẹ̀ gangan. Zongo ló ti ṣẹlẹ̀. Àwọn náà gangan náà ló kú o. Àwọn náà gangan náà ni o. Wọ́n dẹ̀ ti mú ẹni àwọn tó jí, wọ́n dẹ̀ ti mú o. Kò sí pé bóyá ọ̀rọ̀ pé rice wọ́n jẹ rice, rice ń pààyàn o. Ẹ jẹ rice o, kò sí nǹkan o.
Ẹ ṣé o, màmí.